Tí ọ̀nà bá ti dí tán pátápátá, tí kò sí solution kankan, tó ti gbìyànjú, tí ọ̀rọ̀ ayé ẹ̀ gan ò yé ẹ mọ́, nǹkan tó kù fún ẹ láti ṣe òun ni pé kó force ẹ by fire by force. I must open this door by force, by force yo. You must open the door. All the closed door, you must open it by force. Nǹkan yẹn ni mo fẹ́ fún wa. Aṣínà tipátipá, aṣínà tipátipá, tó yẹ pé tí gbogbo nǹkan bá ti dàrú tán pátápátá báyìí, tí aṣínà àgbà tipátipá tó jẹ́ pé ọwọ́ kan wọ́ ẹsẹ̀ akàn ẹsẹ̀, àwọn àgbàgbọ́n á rí i pé náà ó ti tó time, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká jẹ́ kí ọmọ ọlọ́nà kó rọ́nà lọ, ẹ jẹ́ ká sáré sí i. Wọ́n wá mú ọwọ́ wọn wá yọ. Ẹ̀yin ìyá mi o, wọ́n wá mẹ́sẹ̀, wọ́n wá ṣe kíni, wọ́n kàrọ̀, wọ́n ní ó yá, have your way, nítorí pé o ti mọwọ́ wẹ̀. Ìyẹn là ń pè ní pé kọwọ́ kan ọwọ́ in conjunction. Kò yé yín? Gbìyànjú iṣẹ́ tí mo fẹ́ fún ẹ yìí, gbìyànjú aṣínà tipátipá àwọn àgbà yìí. Nígbà tó bá ti rí wípé o ti gbìyànjú gbogbo ipá ẹ, bá mi gbìyànjú eléyìí, wàá dé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ìrọ̀lẹ́ yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo jẹ́ kí wá káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tí ẹ ṣe alábàápàdé fídíò mi, ìyẹn lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi bíbáyìí, Lísàbí TV, Lísàbí TV. Àwọn nǹkan pọ̀ tẹ́ máa jẹ àǹfààní bẹ́ẹ̀, ẹ understand? Àwọn nǹkan pọ̀. Ìwọ kò subscribe, even o lè join ẹ̀hún membership mi. Yes, àwọn nǹkan pọ̀ tẹ́ máa jàǹfààní gan. Ẹ̀yin gan máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wá bá tiẹ̀ bẹ́ẹ̀. Kí ló ń jẹ́ pé kò mọ solution? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Solution wà lórí Lísàbí TV àti Ìlera Lọ́rọ̀ Abba TV nínú orí YouTube ń bí. Wàá bá pàdé. Ṣáà ti sàbólògùn ṣe ní o sàá. Tó bá dẹ̀ lè ṣe, kàn sí mi ma, I will help you do it. I will send it to you. Má jókòó tẹ́tẹ́rẹ́. Tá a bá dákẹ́, ara wa máa bá wa dákẹ́. Agbára òjò náà wọn ò nílé wò, onílé wù nínú ò ní gbàfagbára. Wọn ò sọ wípé àwọn ò ní tí ilẹ̀kùn yìí wọ́n gángan ló máa wá fi force já. Kí ló ń jẹ́ ṣí wá já dànù? Ọlọ́wọ́ gbàdúrà èmi àti yín. Ẹ bá mi download fídíò yìí, ẹ share, kẹ́ love, ẹ leave comment, ẹ kẹ́ lè máa encourage èmi náà. Ẹ ṣeun gan. Ẹ bá mi lọ sí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Tẹ bá ti dọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹni ẹ fẹ́ ewé ajé, ewé ajé. Tẹ bá ti get ewé ajé, ẹ bá mi get òkété àyè. Tẹ bá ti ra òkété àyè, ẹ get ọ̀gà àyè ẹyọ kan. Òkété yẹn náà ẹyọ kan, ọ̀gà àyè ẹyọ kan. Ẹ wá bá mi get kékeré ní ọ̀gà tẹ máa get yẹn, ọ̀gà yẹn, ẹ wá etí ìbílẹ̀ kékeré, ẹní ìbílẹ̀ lẹ́fẹ́ kékeré. Tí ẹ bá ti get ẹ̀, ẹ wá bá mi get orógbó mẹ́ta, obì àbàtà olójú mẹ́ta, ìyẹn náà mẹ́ta lẹ máa get. Báwo ni a ti rà á? Apẹ̀jọ́ nǹkan wa a nílé àbí a ti rà á? Ẹ bá lò tuntun, ẹ bá lò ètò ti wà lé, no wàhálà. Tẹ bá ti get ẹ̀ bẹ́ẹ̀, kò síbi tí ẹ ti lè jó nǹkan tá à ń wí yìí o. Kò síbi tí ẹ ti lè jó. Ẹ lè jó lórí coal pot, ẹ lè jó lórí hot plate, ẹ lè jó ní orí gas, ẹ lè jó lórí stove, ẹ lè jó lórí àdògán, ẹ lè jó lórí àrò. Kò síbi tẹ́ ti jó tí kò jó. Ẹ kò bá mi mú epo, ẹ bá mi tá yíká àrò tẹ́ fẹ́ fi jó nǹkan yìí. Ẹ wá gbé apẹ̀ ìjó nǹkan yín, ẹ gbé lórí iná, ẹ jẹ́ kí yẹn máa ṣe tiẹ̀. Ẹ wá mú òkété àyè yìí, ẹ pa nípa awo. Tí ẹ bá ti pa nípa awo, ẹ wá mú ọ̀gà àyè, ẹ la inú ẹ̀. Tí ẹ bá ti la inú ẹ̀, ẹ mú ọ̀gà àyè, ẹ mú ọ̀gà àyè, ẹ fi sí inú ẹ̀. Ẹ kó obì, ẹ kó sínú ẹ̀. Orógbó yẹn, ẹ kó sínú ẹ̀. Ẹ wá mú ewé ajé yẹn, ẹ wá fi wrap ẹ̀, ẹ fi yí, ẹ fi yí, ẹ fi yí. Tí ẹ bá wá yí, tẹ wrap ẹ̀ tán, ẹ gbé sínú agbada ìjó nǹkan yín. Tí ẹ bá ti mú sínú agbada ìjó nǹkan, ẹ bẹ̀rẹ̀ kíní táwọn yìí ní jíjó. Tó bá jó tán, ẹ bá mi sọ síbì kan kí ẹ lọ̀ ọ́.
Kó kúná dáadáa. Ẹ jẹ́ ká máa lo iṣẹ́ kó kúná, kó kúná lẹ́búlẹ́búlẹ́bú torí inú. Ẹ lọ á kúná. Tó bá ti wá kúná, ẹ̀hẹ́n, báwo la ṣe máa wá ṣe o? A máa máa lò ó pẹ̀lú omi ayé ní àràárọ̀ tàbí mílìkì ọlọ́pẹ. Bẹ́ẹ̀ ni. Tí ẹ bá ti mú mílìkì ọlọ́pẹ yín, ẹ lè bù sínú cup, kẹ mú tibí náà, kẹ bù sí ọwọ́, ẹ ṣàdúrà sí i, ẹ dà sínú cup yẹn, kẹ rò, kẹ gbé mi. Tẹ bá dẹ̀ mọ̀ pé nínú ọwọ́ yẹn náà ni, ẹ ṣàdúrà gbogbo nǹkan tẹ fẹ́, ẹ ṣe sí tán. Tẹ bá ti ṣe sí tán, ẹ dà jẹ, kẹ mú mílìkì ọlọ́pẹ yẹn, kẹ dà lù. Kì í ṣe dandan odidi kan, ẹ lè lo mílìkì ọlọ́pẹ yẹn lẹ́ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta o. Ẹ̀hẹ́n. So tó bá dẹ̀ pé omi ayé lẹ fẹ́ máa fi lò ó, ẹ bu díẹ̀, ẹ ṣàdúrà sí i, ẹ dà nǹkan tá ń jẹ yìí, ẹ fomi ayé tì í. Ló bá tán, ẹ gbìyànjú ẹ̀, ẹ wò ó, ẹ gbìyànjú ẹ̀, ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ try ẹ̀, wọ́n ní dánwò ló bí ìyọ́kẹ́rẹ́ o. Ẹ̀hẹ́n, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí mo ní fún wa lónìí ní, ó ti dọjọ́ mi ọjọ́ re. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àyànfẹ́ ọmọ Adéyínká ló sọ wípé kọ́ lọ má kọ àtúrí wa o. Àmín.